Ọmọ Yorùbá, ẹ wo àwọn presidency máa ti gbé ìgbésẹ̀ o. Wọ́n gbé ìgbésẹ̀ tó nípọn, tó sì jẹ́ pé ìgbésẹ̀ náà kò sẹ́ni tó lérò pé wọ́n lè ṣe é. Tó wá kí n o sórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ mọ̀ pé agbẹnusọ fún bàbá Tinubu àti àwọn officials tó jẹ́ wípé wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́, wọ́n máa ti kóra wọn jọ, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó láti fún àwọn Fúlàní lésì ọ̀rọ̀ wọn. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn àgbààgbà Fúlàní sìn wọ́n ti ń ronú láti tún bá ti olóyè Adéyẹmọ Ìgbòho ṣàjẹ́? Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti gbé ìgbésẹ̀ kan sí tó nípọn, ìgbésẹ̀ tó nípọn láti lè taṣọ àbùkù bá olóyè Sunday Ìgbòho ṣá, láti lè tepo sí aṣọ àlà ọmọ Adéyẹmọ? Tó bá yá, ẹ wò ó, ẹ là sọ bẹ́ẹ̀. Wọ́n ti ń gbìyànjú débi pé wọ́n ti rán àwọn èèyàn kí wọ́n máa ta àbùkù bá olóyè Sunday Ìgbòho, kí wọ́n máa parọ́ mọ́. Ṣe mọ̀ pé àwọn Northern Elder Forum wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó nípọn tó jẹ́ pé wọ́n ní ọmọ Adéyẹmọ lórí pé wọ́n ń wá kí Sunday Ìgbòho kó ṣubú. Tí ẹ bá gbàgbé, a ti sọ débi pé àwọn Fúlàní wọ̀nyí, àwọn àgbààgbà Northern Elder Forum yìí, wọ́n gbé bíríkótó, wọ́n lọ bá àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n fi owó ribiribi wọ́n fi ń tù wọ́n lójú, wọ́n fi owó tù wọ́n lójú, ìyẹn kí wọ́n lè bá ti olóyè Sunday Ìgbòho jẹ́. Kódà láti lè rí i pé àwọn gbàbọ̀dè kí wọ́n ta ilẹ̀ Yorùbá fún wọn lọ́pọ̀. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ṣe rí pé mo adẹ̀ tún mú wá rí pé àwọn ọba wa yarí o. Wọ́n fi òye gbé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ àwọn ọba wa ilẹ̀ Yorùbá. Wọn ò tiẹ̀ fẹ́ tàbùkù bá ilẹ̀ Yorùbá rárá rárá rárá, débi pé wọ́n fẹ́ fojú olóore Sunday Ìgbòho ṣá gúngi. Bẹ́ẹ̀ wọn ò dá wọn lóhùn débi pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wọn. Ṣe mọ̀ pé àwọn ọba wa lẹ àwọn ọba tá a ní sìn, wọ́n rí i pé àwọn fẹ́ make sure pé kò sí ọmọ Yorùbá tó jẹ̀yà tó kàbùkù mọ́ nílẹ̀ Yorùbá. Ṣe dẹ̀ mọ̀ pé tá a bá ní parọ́, àtìgbà tí ìlérí yìí ti jáde lẹ́nu wọn, àtìgbà yẹn ni wọ́n ti ń gbé ìgbésẹ̀. Bí àpẹẹrẹ, ṣe é mọ̀ pé ara ìgbésẹ̀ yẹn náà ló mú olóyè Sunday Ìgbòho ṣá, ló mú wọn jáde wá padà sí orí ilẹ̀ bàbá wọn. Ṣé ẹ mọ̀ wípé àwọn ọba wa náà ló padà tú àṣírí àwọn Northern Elders yìí wípé wọ́n wá o, wọ́n wá fi owó lọ àwọn débi pé àwọn Fúlàní tí pẹ̀lú wọn ò bò, àwọn náà lọ tún kà fún àwọn ọba wa o, lọ́jọ́ kan mọ̀ pé àwọn mídíà kankan ti gbowó lọ́wọ́ àwọn láti fi lè bá ti olóyè Sunday Ìgbòho jẹ́, láti lè parọ́ mọ́ ọmọ Adéyẹmọ. Bóyá ká sọ pé àwọn yẹn, àwọn ebi ń pa mí fans club ni wọ́n. Ṣé ẹ dẹ̀ mọ iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́ lórí owó tó gbà? Wọ́n ní kó máa dábàá, kò tẹ́ ṣe pé kó dábàá nìkan, kó máa hùwà àwọn ọmọ Yíbò, kó máa ṣe bí ọmọ Yíbò, kó dẹ̀ máa kojú olóyè Sunday Ìgbòho anywhere tó bá ti rí i pé ọ̀rọ̀ ẹ̀ jáde báyìí, kó dìde tì í, kó kojú ẹ̀, kó rí i pé àwọn bà á jẹ́. Wọ́n ní kí àwọn tó gbowó yẹn kó rí i pé àwọn tàbùkù bá aṣọ àlà olóyè Sunday Ìgbòho, kó wọ́n rí i pé àwọn já a wálẹ̀, àwọn sọ di ẹdun arinlẹ̀. Oríṣiríṣi ìwà ìbàjẹ́ ni àwọn àgbààgbà Fúlàní torí ẹ̀ sanwó fún àwọn ọ̀pọ̀lọpọ̀ mídíà tó ti gbowó lọ́wọ́ wọn kí wọ́n lè tàbùkù bá olóyè Sunday Ìgbòho ṣá. Kódà débi pé wọ́n ní kí wọ́n parọ́ mọ́ ọmọ Adéyẹmọ wípé ó ti dọ́gbọ́n gbowó lọ́wọ́ bàbá Tinubu, ó ti dọ́gbọ́n gbowó lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí kò jẹ́ kí àwọn Yorùbá mọ̀. Débi pé wọ́n ní ọmọ Adéyẹmọ ti gbàbọ̀dè pé ó gbowó lọ́wọ́ pírẹsidẹ́ǹtì, ó gbowó lọ́wọ́ bàbá Tinubu tí ò sì sọ. Tí ẹ bá dẹ̀ gbàgbé náà, ṣe mọ̀ pé kinní náà ti fẹ́ di ìjà láàárín bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bẹ́ẹ̀ ni pẹ̀lú Olóyè Sunday Ìgbòho ṣá, tí wọ́n sọ pé pẹ́pẹ́ sí ọmọ Adéyẹmọ gba 50 million kan, kò fi jíṣẹ́ ni, pé kò fẹ́ jẹ́ káwọn Yorùbá mọ̀, ó gbowó lọ́wọ́, ó gbowó ẹ̀yìn lọ́wọ́ àwọn president, tí bàbá wa gan dẹ̀ jáde tọ́dẹ̀ ni ẹni tó bá sọ pé òun gbowó kó jáde pẹ̀lú ẹ̀rí, kó wá mú ẹ̀rí náà jáde pé òun gbowó. Ṣé mọ̀ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ni wọ́n padà ń parọ́ pé entertainer lásán ni Olóyè Sunday Ìgbòho jẹ́, wípé kò kí ń ṣe ọmọ Yorùbá gidi, wípé ó ń ṣeré ni. Ẹ wo, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Ọlọ́run padà kó Olóyè Sunday Ìgbòho yọ nínú gbogbo ẹ̀. Ṣe rí gbogbo àwọn ọ̀nà wọ̀nyí ni àwọn agbésùmọ̀mí ń lò tí wọ́n fẹ́ fi ta àbùkù bá Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, ṣùgbọ́n tọ́lọ́run ò fún wọn ṣe, tí Ọlọ́run ọba kò fún wọn ṣe. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ẹni tí Ọlọ́run bá ti wà lẹ́yìn ẹ̀, kò sí bí ẹ ṣe lè já wálẹ̀ láéláéláéláé. Iwájú iwájú ni yóò máa tún máa lọ ni. Ẹ jẹ́ á fi àsìkò yìí kí bàbá wa o, àwọn tó fẹ́ràn Yorùbá dénúdénú, àwọn tó fẹ́ rí i pé ọmọ Yorùbá bọ́ ní oko ẹrú Fúlàní. Bẹ́ẹ̀ ọ̀jọ̀gbọ́n bàbá wa emeritus bàbá wa Professor Banji Akíntóyè, fún ti ọjọ́ ìbí bàbá èyí tí bàbá ṣe lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, tí ó sì jẹ́ wípé bàbá apanupọ̀ lẹ́yìn òun kan pé ìgbà ọdún ọdún kan ni o. Ọmọ Yorùbá ṣàdúrà púpọ̀ púpọ̀ fún bàbá Professor Banji Akíntóyè pé ìgbà ọdún ọdún kan ni o. Ẹ ò ní lo ìtókù nínú àárẹ̀, bẹ́ẹ̀ ẹ ò sì tún ní lo ìtókù nínú ìnira. Ìyẹn fún ọjọ́ ìbí 91 yín tí ẹ ṣe, ìyẹn 91 years lórí èèpẹ̀. Bàbá, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí tó ṣe 91 náà ni yóò ṣe 100, nítorí Ọlọ́run ò ní pa yín fún wa nílẹ̀ Yorùbá. Iṣẹ́ tí Ọlọ́run gbé fún yín nílẹ̀ Yorùbá ni pé kí ẹ gba Yorùbá là, kí ẹ gba Yorùbá délẹ̀ lérí. Ọlọ́run á sì jẹ́ kí ìṣe náà kó ṣojú bàbá. Bẹ́ẹ̀ là ń fi àsìkò yìí sọ fún yín pé bàbá, congratulations to you once again, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni o. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, wọ́n ní ìbàjẹ́ ènìyàn ni o, kò dáṣẹ́ Olúwa dúró. Kò sí ohun tẹ́ ẹ lè sọ nípa Olóyè Sunday Ìgbòho, àwa sì máa máa ṣàtìlẹ́yìn fún ni. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Iṣẹ́ ọpọlọ àti ohun tó mú ìdẹ̀ra àti ìtura bá ilẹ̀ Yorùbá níṣẹ́ tọ́lọ́run gbé lé Olóyè Sunday Ìgbòho lọ́wọ́. Fún ìdí èyí, ẹ̀yin ọ̀tá, ẹ ò lè rọ́ ọmọ Adéyẹmọ fi ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tẹ́ ẹ lè sọ nípa ọmọ Adéyẹmọ, àwa ò ní gbọ́, nítorí Mẹsáyà ilẹ̀ Yorùbá nìyẹn. Tó ẹ̀yin ìyá mi, bàbá mi, àwa nídìí jù báyìí lọ o lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV. Ẹ bá wa like, bẹ́ẹ̀ ẹ bá wa share, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó yẹn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí yín pé a máa bẹ́ ọ̀ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ ó sì máa bẹ̀nà o. Ẹni bá wá láwọn ní dé, òun láwọn ní dé bá o. La fi ń sọ pé ó dàbọ̀.